Ẹ kú déédéé wo. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló béèrè advice lọ́wọ́ mi, so mo dẹ̀ fún advice yẹn, kò take it well. Ah, apparently ó ti ń befriend the married man kan for bóyá 15 years or more. So wọ́n á béèrè lọ́wọ́ mi pé ṣé kóun fi sílẹ̀ àbí kóun sì máa fẹ́ lọ, pé because ó refuse, pé excuse upon excuses ló máa ń fún wọn every time pé láti fẹ́ òun as second wife àbí nǹkan kan. Torí ẹ̀ mo ṣe máa ń sọ ńgbà míì pé ká má máa fún yàn advice, but because she is close to me, nǹkan tí mo ṣe fún advice yẹn nìyẹn. But I regret doing that, ah, because a lot of people, advice ẹ̀ máa ń fún wọn kò ní sit well. Wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe ńgbà míì, wọ́n kàn wá time ẹ̀ tó fẹ́ waste. Èmi ò sọ pé kí èèyàn má fẹ́ married man o, torí gbà mí wọ́n máa sọ ẹ̀ ṣe torí pé ó lọ́kọ ni àbí nǹkan kan. Mi sọ choice olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀, but married man, nígbà míì tó bá ń fẹ́ wọn, tó sì possibility pé wọ́n fẹ́ fẹ́, why do you have to continue wasting your time with them? The only thing ni pé if you come into conclusion pé ìwọ náà fẹ́ fẹ́, it's okay. Tún yín gé tún yín ni àbí tún yín dẹ̀ gé fọ́ yín ni. O ní intention láti fẹ́, òun náà ní intention láti fẹ́, kẹ́ máa bá rí àníyàn lọ. Ó ní nǹkan tó ń ṣe fún ẹ. But if you have the intention pé ó máa fẹ́ ẹ, ó máa lé ìyàwó inú ilé ẹ lọ, you got something else coming to you, because a lot of ọkùnrin ló máa ń bá ìyàwó wọn jẹ́. Nǹkan tí ó ti ṣe láti nínú ìgbéyàwó wọn, bóyá ńgbà tó kọ́ fẹ́ ìyàwó wọn, lọ́mọ máa fi purọ́ fún ẹ. Ẹlòmíà máa lóun ò love ìyàwó òun mọ́. Ẹjọ́ Valentine tó kọjá yìí, kò ṣe lọ introduce ẹ̀ sí ìyàwó ẹ̀ pé this is a lady that I'm befriending, that I want to marry as second wife? They will be sneaky with you. Wọ́n máa yọ wá bẹ́ẹ̀. Wọn ò lè ṣàyà gbangba kó sọ fún ìyàwó wọn pé mò ń lọ sọ́dọ̀ lágbájá. Even though a lot of people, wọ́n ń ṣe nǹkan tí o fẹ́ tó fẹ́ wọ́n ṣe fún ẹ, but a lot of people, wọ́n ló tún ṣe nǹkan fún wọn, because I know a lot of ladies wẹ́ pé àwọn ọkùnrin yẹn, kò sí nǹkan tó ń ṣe fún wọn, which to me kò make sense. Àwọn ló tún ṣe nǹkan fún ọkùnrin yẹn. And some people, nítòótọ́, kọ́lọ̀ máa mú wa, they are so promiscuous with sex. Wọn ò kí àtọkùnrin ò bá ṣe kankan fún wọn, tó bá ṣáà ti ń bá wọn sùn déédéé, choice wọn nìyẹn. But èmi ò ní ara òṣè bíi baálẹ̀ ìlú kan, because tí má tẹ̀lé sọ pé mo fẹ́ befriend somebody, á ní kankan tá a jọ máa ṣe fúnra wa. It's not money every time. Ó máa fún mi ní peace, ó máa respect me, ó máa ṣe nǹkan fún mi, èmi náà máa ṣe nǹkan fún. It takes two to tango. Kò lè jẹ́ pé òun bọ̀ lọ́dọ̀ mi, Yọmí ṣe ẹ̀fọ́ lẹ́ẹ̀dẹ̀ mi, Yọmí ẹ̀bà lóhùn mi jẹ, wàá wá jẹ iṣu tán, wàá jẹ iṣu tó ń gún lórí iyán, wàá tún jẹ iṣu orí bed, wàá wá gbágbádá, wàá lóun lọ. No, kò jọ rárá. Bí wọ́n mo sọ fún mo ti ń fẹ́ onítọ̀hún yẹn, ṣó promise ẹ ojoojúmọ́ máa fi ìyàwó mi lẹ̀, ìyàwó mi àjọsùn pọ̀ lórí bed. Lẹ́yìn láàrin yẹn, ìyàwó ẹ̀ ti lóyún bí ẹ̀ẹ̀mejì, ti bímọ pẹ̀lú ẹ̀ náà. Irọ́ yìí náà ni. I don't know. And some ladies, they cannot survive by themselves. They will go from a bad relationship to the worst relationship. I don't know why. Obìnrin míì, wọn lè ṣe kọ́ máa lọ́kọ. Ẹlòmíì àti ẹ̀ tún fẹ́ show off, wọ́n á fi ọkọ wọn sílẹ̀, wọ́n á tún lọ gbé alágbàákú ọkùnrin míì. I don't know why, but choice wọn náà tún nìyẹn. But nǹkan tí mo sọ fún ni pé jókòó, it takes two. Pé jókòó, pé kí ni nǹkan tó ní future tó ní pẹ̀lú ẹ̀ tó bá díẹ̀ ní. Èmi tẹ̀ ti lọ ṣe ẹnu gbàgbà pé kó filẹ̀, but I regret it. Mi bá sọ kó jókòó tì, ibi ìdó máa jókòó tì náà, because wọ́n ní ojú tó wá máa báyàn kalẹ̀ kí òun tààrọ̀ ṣe pin. From the beginning lélẹ̀ tí ń ṣe pin, ó kàn fi tíjú òfin nù níbẹ̀ ní ó ń purọ́ fún rẹ̀ jẹ. But èmi ò sọ pé kí èèyàn má fẹ́ tó má rí o, but fẹ́ pẹ̀lú làákàyè, fẹ́ pẹ̀lú wisdom. Má yẹ kéèyàn kan máa tún at this age. Ẹlòmíì benefit from married man or married men tó yẹ pé ìyàwó ilé pàápàá ò gbádùn ẹ̀, which is not good for the wife and the kids at home. Ó lò ṣe ọkùnrin ló máa tọ́jú ìta tó ní tọ́jú ilé ẹ̀. Tó bá yá, àwọn obìnrin á fi ilẹ̀, á máa sunkún egbére kiri, because ẹlòmíì á máa sọ, ìyàwó mi kò ń bínú. Kò sẹ́ni tó ń bínú o. Ó ń bẹ rẹ ìyà tó máa jẹ lọ́jọ́ iwájú, ó ń bẹ kó sínú nǹkan kan ni, because if you are 40 now, Má gbàgbé pé o máa 50, o máa 60. At a time, you need your family. Ọlọ́run ní gbogbo wa. But ìwọ tó ṣe ń tọrọ ẹ jẹ, ó ti wà ní relationship for 20 years, 25 years, ó máa fẹ́ lónìí, ó máa fẹ́ lọ́la. Kò tó bá wù ẹ́ dẹ̀ ni kò ṣe. But that's the last time tí máa advice yàn náà pé kó fìyàn lé àbí kó má fìyàn lé. Èmi náà mo máa ń preach ẹ̀ pé kí wọ́n má dà á sí, bóyá nítorí ara ta mí ni mo ṣe sọ pé kó wá nǹkan míì ṣe, but kò sit well pẹ̀lú ẹ̀. But Ọlọ́run má mú wa. I'm not going to advise that again. But ẹni tó bá ń fẹ́ ọkọ lọ́kọ, jẹ́ kó rí ẹ pé, jẹ́ kó rí ẹ pé gan-an, because a lot of times àwọn ọkùnrin yẹn, wọn ò ní fìyàwó wọn sílẹ̀, wọn ò ní fìyàwó wọn sílẹ̀ o, because a lot of ọkùnrin yẹn, ìyàwó wọn ní breadwinner wọn o. Chicken change tó ń ná fún ẹ, ọwọ́ ìyàwó wọn ló ti ń rí. They don't have nothing. Empty barrel ni wọ́n tó make the most sound. Àwọn míì lówó, wọn á fowó ba tiẹ̀ jẹ́ o. But for me, I want to see ẹni tí mò ń fẹ́. Èmi ò fẹ́ kíyàn máa yọ wá bá mi. Mo fẹ́ rí ẹ ìgbà míì, ká jọ sọ̀rọ̀. Kì í ṣe sex every time. Kó kàn wá lẹ́gbẹ̀ẹ́ mi, ká sọ̀rọ̀, ká dámọ̀ràn, káwọn ọmọ mi mọ̀ ẹ́. Tó yẹ pé ọkọ mi ni mò ń sọ o, kì í ṣe ọkùnrin tó ní máa gbélé náà, because ẹlòmíì náà second wife ló ń ṣe, kò ń rí ọkọ, kò ń rí ọkùnrin yẹn. Ọkùnrin yẹn will do everything for her o, but ìgbà míì, owó is not everything. Sometimes you want a TLC too, tender loving care. Ó fẹ́ kọ́kọ́ ẹ wà lẹ́gbẹ̀ẹ́, kó tẹ ẹ tẹ̀lé, má ní sex, but kẹjọ sùn, kẹjọ jí, kẹjẹ breakfast. Bóyá kó volunteer pé wọn abẹ́ máa mọ lọ sí school or something, káwọn ọmọdé láti school wọ́n fẹ́ lọ sọ, read bedtime stories fún wọn, ó bá wọn ṣeré, àwọn ọmọ yẹn mọ̀. Kì í ṣe ẹni tó yẹ pé once a year or once in 2-3 years ni ó máa wá sọ́dọ̀ ẹ. I don't know. Wọ́n máa fún yín lówó, but owó is not everything all the time. Ọlọ́run máa mú wa, kó dẹ̀ máa fà wá sọ́wọ́ ẹ tí ó máa mú wa. But seek comfort too if you need comfort. Seek love if you need love. Affection is good. Respect náà ó wà necessary in relationship. Ọlọ́run ní mú wa hard ẹni bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire.